ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي جعل رمضان فرصة ذهبية لتعمير الوقت بالطاعات وتهذيب النفوس. نحمده سبحانه وتعالى على هذه المنة التي لا تحصى ولا تعد، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، فيا إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
A yìn Ọlọ́run púpọ̀ lérí oníran oore, oníranran oore tí ń ṣe fún wa bọ̀ látẹ̀yìnwá títí fi di wákàtí ọ̀wọ̀ yìí.
Alhamdulillah.
Àti yìí tó ti tún pa léṣe kalẹ̀ pé wọ́n máa ṣe fún wa. Mélòó la fẹ́ kà ń bẹ̀? Ilẹ̀ ń mọ́, ilẹ̀ ń ṣú, ọlọ́jọ́ ń kájọ́, ẹ̀dá ń gbàgbé, ooru ń wá, ọyẹ́ ń wá, àsìkò ẹ̀rùn ń wá, òòrùn ń yọ, òṣùpá ń yọ, atẹ́gùn ń fẹ́ ní ìtí ò ní wá la. Gbogbo àwọn nǹkan oríṣiríṣi lọ́lọ́run fi kẹ́ wa. Gbogbo kìíní yìí náà la dúpẹ́ lélẹ́rí.
Alhamdulillah.
Pàtàkì jùlọ àwọn ọjọ́ ayé tí a ń lò, Ọlọ́run mú wọn wálé níranran. Ó sì àwọn oṣù kan lóṣù tí ó lọ́lá ju àwọn kan lọ. Bẹ́ẹ̀ bá wá wádìí pé èsè tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀, á wàá rí ẹ̀kọ́ pé àsọlọ́run fẹ́ kémi àti ẹ tá a jọmọ ẹ̀yà nínú Islam ká ṣe rire látara rẹ̀ ni, kárí nfààní, kárí jẹ, kárí orí àjẹǹjẹ tán, kárí jẹ ń bẹ̀. Bọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wa, kò sí ní tá a fẹ́ ṣe. Adúpẹ́ fọba yìí lérí oore tó ṣe fún wa yìí.
Alhamdulillah.
A jẹ́rìí pé kò sí ọba kan lẹ́yìn ọba yìí. Òun náà ní ń bẹ lánàá, òun náà ní ń bẹ lónìí, òun náà ní ọmọ bẹ lọ́la. Alhayyul Qayyum ad-Daim. Bákan náà, a sì ṣe jẹ́rìí pé kò sí nǹkan kan tó fara wí ọba yìí, tó fara jọ nínú ọlá rẹ̀, nínú ìjẹ́ Ọlọ́hun rẹ̀. Bákan náà la jẹ́rìí pé Ànábì wa Muhammad òjíṣẹ́ rẹ̀ ni, ẹrúsìn rẹ̀ ni, ẹrú rẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Ànábì yìí ló rán sí wa láti wá ṣàlàyé ẹ̀sìn fún wa. Oṣù yìí ọlá tí ń bẹ ń bẹ ní, oṣù eléyìí ọlá tí ń bẹ ń bẹ ní. Ànábì ọ̀sàbòsí wa. Ah, Allahu akbar.
Allahu akbar.
Ọba tó rán ànábì sí wa, tó tún wá ka àwa náà kúnú àwọn ọmọlẹ́yìn ànábì, Ó yẹ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run bá ṣàlékún kí ànábì àti gẹ́ rẹ̀.
Àmín.
Àlékún orí àjẹjẹ tọ́lọ́run bá ṣe fún ànábì.
Àmín.
Kó ṣe fáwọn ará ilé rẹ̀, kó ṣe fáwọn sàhábà rẹ̀.
Àmín.
Àti gbogbo àwọn tó bá tẹ̀lé ìlànà súnà tànábì wa Muhammad di ìjọ tí Ọlọ́run ó padà palẹ̀ gbogbo nǹkan tí ń bẹ lérí ilẹ̀ mọ́.
Sallallahu alayhi wa sallam. Ya Rabb.
Ọlọ́run kó má yà wá náà lẹ̀ láìkẹ́.
Àmín.
Láì ní dènà pẹ́nu ojúlé sẹ́ta wà yìí, Ọlọ́run má jẹ́ ó jóná láéláé.
Àmín.
Gbogbo àwọn òṣìṣẹ́ ibẹ̀, Ọlọ́run bá mójútó wọn.
Àmín.
Àwọn àlùfáà tí wọ́n kọ́ ẹnìkọ̀ọ̀kan wa, àwọn òbí tí wọ́n bí wa, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Àfáà wa àgbà olùtukọ̀ kànnì yìí, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn látàrí dáadáa, kó ṣàlékún àlàáfíà wọn.
Àmín. Àmín.
Àtàwọn àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àfáà àgbà tó jẹ́ pé àwọn ń tọ́ kéwú lẹ́yìn wọn, Ọlọ́run jẹ́ á rí àlùbáríkà wọn jẹ pẹ́ lérí ilẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́mi tiwa náà gùn.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí náà, àtọ̀rọ̀ bẹ́ẹ̀ fẹ́yìn náà, Ọlọ́run mọ́sàájì ó rí bẹ́ẹ̀ fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa.
Allahumma àmín.
Bí akila hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àfáà mi Kọmọrùdín.
Akramakumullah.
Ntí afẹ́bára wa sọ̀rọ̀ lélẹ́rí lónìí, òun náà ni àlejò ńlá pàtàkì tí ó kù dẹ̀dẹ̀ tí ń bọ̀ lọ́nà.
Òde tán.
Tó dé tán, tó wọlé tán, ẹnu ibi tó dé yìí náà, a máa bẹ Ọlọ́run ni, torí pé wala ya'manu makra Allah illa al-qawmul khasirun. Ẹnìkan ò ní fẹ̀mí balẹ̀ wípé bó ti yẹ kọ́lọ́run ó ṣe ní kò gbọ́dọ̀ má ṣe báyìí.
La ilaha illallah.
Àfẹni tí ọba fẹ́ parẹ́, tó fẹ́ jẹyàn kan ìsàlẹ̀ ẹgbá. Nítorí ìdí eléyìí ni àwa náà láàfin máa tọrọ lọ́dọ̀ ọba dẹ́dà pé ẹnu rébété tó kù yìí, ìgbà tí ó jẹ́ Ọlọ́run ti mọ̀ ọ́. Ọlọ́run mọ́sàájẹ́ kó bá wa dáadáa.
Àmín.
Ẹ dákun, ẹ ṣe àmín dáadáa.
Àmín.
Torí pé nínú tá a ti rí tí ó sì pamọ́, èyí sọ̀rọ̀ nu tíra, kìí sọ̀rọ̀ hadisi, kìí sọ̀rọ̀ nu alukur'an. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́dún tó lọ là ń jọ ń palẹ̀mọ́ pé Ramadan ń bọ̀ báyìí. Ó kóṣù kan, ẹlòmíì jáde láyé. Ọkọ̀ọ̀sẹ̀ kan, ẹlòmíì jáde láyé. Ọkọ̀la, ẹlòmíì jáde láyé. Bákan náà làwọn kan bá wa bẹ̀rẹ̀ rẹ̀ tí wọ́n parí ẹ̀. Èyí tó ṣẹlẹ̀ sí wọn yìí, àfáàmì Kọmọrùdín, Kìí ṣe pé àìmọ́ ṣe wọn.
Bàbá.
Àwa tọ́lọ́ ń sì tún ní ká parí ẹ̀, tọ́lọ́ tó ṣẹ́wà kù di àsìkò yìí tá à ń tún retí pé eléyìí náà tó wọlé bá wa tán. Ọlọ́run ò abẹ́ ni, Ọlọ́run má ká wa kúrò nílẹ̀ báyìí.
Àmín.
Torí pé afáàmì Kọmọrùdín bá ń sọ pé ya Rabbi kam min bala'in qad dhahabta bihi.
Bàbá. Ya Rabbi kam min bala'i qad zahabta bihi.
Anni walawla kalam aq'ud walam akum.
Anni walawlaka lam aq'ud wa lam akum.
Wá tó sọ pé fakam min umurin lastu ahasuruha.
Fakam wa kam min umuri lastu ahsuruha.
Najjaitani min balaha kam wa kam wa kam.
Najjaytani min balaha kam
Wa kam wa kam. Ọlọ́run bá ṣe dáadáa fáwọn àfa ẹ̀ rí i pé wàkam wàkam wàkam. Ya Rabbi kam min bala'in.
Rabbi kam min bala'i.
Látẹ̀sín Ọlọ́run ló mọ iye ewu tó tọ́lọ̀ ní ó fò wá ru.
La ilaha illallah.
Bọ́bá rẹ̀ èèyàn fẹ́ẹ́rẹ́ báyìí ń gbà míì, kọ́rẹ́ lómi ìtẹ́bẹ̀ yóò sì jọ́ sálì kìámà. Allahu Akbar.
Ya Rabbi kam min bala'i qad dhahabta bihi.
Bá ń ti ń wí yìí, yọmọ jẹ́ lómi inú pé èmi ni wáàsí yìí ń bá wí. Ẹlòmíì ó ti dé tí bèbè kú báyìí, kódà táwọn ẹbí rẹ̀ gan ó ti máa ran kan pé tó ọlọ́jọ́ ló kù, Ọlọ́run ó sì tún yè yóò sì tún máa láǹfààní àti máa gbọ́ wa lásìkò yìí.
Ya Rabbi kam min bala'i
Qad dhahabta bihi. Mélòó mélòó ewu tó ti wá lọ látẹ̀sí, qad dhahabta bihi, tó jẹ́ pé wọ́n lọ gbé fòwárù.
Anni walawlaka lam
Aq'ud wa lam akum. Ẹlòmíín wá ń bẹ, ọ wà láyé náà nísìn, Àmọ́ làáfíà tó lò lẹ́sìn kò síbẹ̀ mọ́ lọ́dún ni. La ilaha illallah. Ẹlòmíì ń bẹ lérí àárẹ̀ látẹ̀sín títí di bá ń tí fi ń sọ̀rọ̀ yìí náà, kò tí ì gbádùn dì sí náà, kò sì kú.
أني ولولاك لم أقعد ولم أقم.
أقعد
أني ولولاك لم أقعد ولم أقم.
Bá ti wá wí yìí, ìwọ náà tó bá rí i pé ọ̀rọ̀ rẹ já sọpẹ́ bẹ́ẹ̀, bá sọ pé alhamdulillah.
فكم وكم من أموري لست أحصرها.
Min umuri asuruha. Mélòó mélòó àwọn la ilaha illallah umuri ti bẹ́ẹ̀ ni, àwọn àgbákò onú ayé, àwọn àdánwò onú ayé ni lastu asuruha, tó jẹ́ pé mélòó la fẹ́ kà ń bẹ̀ àlìkà tán.
نجيتني من بلاها
Kam wa kam wa kam najjaitani min balaha. Ah, wọ́n ti dirú ni, wọ́n ti gbé elémi lérí báyìí, wọ́n ti gbé ẹlẹ́lòmíì lérí báyìí. Ah, Ọlọ́run ní irọ́ lẹ pa.
الحمد لله.
Tọ̀tá ni ká sọ ni, tàwọn ń ta ni ká sọ ni, tàwọn ẹlẹ́gàn ni ká sọ ni, tàwọn olófòfó ni ká sọ ni, tàwọn ọ̀ọ́ni rọ́nà lọ́nú ayé ni ká sọ ni.
فكم وكم من أمور لست أحصرها نجيتني من بلاها.
Kam wa kam wa kam. Ká má wàá pẹ́ lérí ẹ̀ làfàfi lo kam wa kam wa kam. Wọ́n náà máa kà á lọ.
وكم نجيتني من بلاها
Kam wa kam wa kam.
الحمد لله.
Allahu Akbar.
أن لم يأتني أجلي.
Hatta labistu minali islami siribala.
حتى لبست من الإسلام
Islami siribala. Àfà tó kọ eléyìí ni ọ̀rọ̀ mi létí nǹkan ni Labid bunu Rabi'a.
Allahu
Wọ́n ní kó tó wọnú ìsìlámù, akọrin ni.
Allahu Akbar.
Àmọ́ lẹ́yìn orin yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé ńgbà tó wọnú ìsìlámù tán, ìtọ́ kọ̀ọ̀kan inú orin náà lẹ́sẹ̀ orin tó mú wá yìí.
Alhamdulillah.
Olóhùn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ó mọ̀ yín Ọlọ́run.
Alhamdulillah.
Ìdìlámúyá ti ní ajali.
إذ لم يأتني أجلي.
Ẹ ń wo ìgbésí ayé tí ń bá bọ̀ tẹ́lẹ̀, torí pé kò bá tọlọ́run mu, ọ wá ní ha, ó mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò pé kí àṣẹ ìtọ́ àṣàrà ìlú ọ̀ká òun mọ́ èrì tó ń bá bọ̀ yìí.
يأتني أجلي.
Títàn tòun kò bá òun lérí tó ń bá bọ̀.
حتى لبست
Làbísù ní ọsẹ minali ìsìlámì sèrèbálà.
حتى لبست
Tọ́lọ́run fi wá fi aṣọ ìsìláàmù, tọ́lọ́run fi bò ń láti tó fi wọ́n ní aṣọ yìí, aṣọ ọ̀pọ́nlé tó jẹ́ aṣọ ìsìláàmù.
La ilaha.
Àṣẹ gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí káwọn náà ṣe alhamdulilayi tọ́lọ́run wọ̀ wá láṣọ yìí. Èèyàn mélòó ló wá mọ̀ pé ìsìláàmù aṣọ yìí ni? Bọ́ ọba mọ̀ ọ́ ní gbé yí lẹ̀. Àyè mọ́ ní jẹ́ kí mùsùlùmí ó tún wá nǹkan míì káàkiri. Ẹni wọ́n gbé góòlù fún tí wọ́n ń lọ wá pẹpẹ ẹni káàkiri. Bọ́rọ̀ wa ti rí nù ni. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Tá èyí táwọn ń bá bọ̀ yìí, lẹ́yìn ìgbà tá a dúpẹ́ tán, a wá ṣàlàyé fúnra wa pé àsìkò tí ń bọ̀ wá yìí, àlejò tí ń bọ̀ wá yìí, àlejò kan ní tó jẹ́ pé lóòótọ́ Ọlọ́run ṣe àlejò náà lálejò abiyì, àmọ́ bálejò ti wò ó lè níyì tó, bẹ́yìn ọba mọ iyì rẹ̀ yóò lọ tán lọ́mọ wá pé yéé, wọn mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ ni. Ká lè bá wa mọ iyì rẹ̀. Ìmọ̀ iyì rẹ̀ ni ó jẹ́ àmọ́ tá a fi pàdé rẹ̀. Ìmọ̀ iyì rẹ̀ láàfin mọ́ tọ́tọ́ sí ní òfin ní lọ tán láàfin ní ìjẹ̀ka àbámọ̀.
Allahu Akbar.
Ká lè bá mọ iyì rẹ̀, ká lè bá fún ní ìwọ rẹ̀, ká lè bá fún lẹ́tọ̀ọ́ rẹ̀. Àkòrí wáàsí tò nínú àfáàmì Kọmọrùdín.
Akramakumullah.
Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam Ó ṣàlàyé púpọ̀ fún wa nípa tí jẹ́ Ramadan, oṣù àpọ́nlé yìí.
Wa sallam.
Alukur'ani sọ̀rọ̀ rẹ̀ fún wa láì máa yẹ ọ̀nà nínú Alukur'an. Bàbá lọ́nu Suratul Baqara, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bó bá jẹ́ pé a bá mọ yìí Ramadan náà ní oṣù àpọ́nlé tí ń bọ̀ yìí, ha, àbá máa ran kan pé Gbogbo ọjọ́ ayé tá ń lò yányán, ha kò bá jẹ́ pé bí Ọlọ́run ti ṣe Ramadan yìí ni kọ́lọ́run ó ṣe gbogbo ẹ̀ yányán fún wa.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام
من أخر
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم
ولعلكم تشكرون. Ẹ dákun, arákùnrin galawa bá nàbí wa Muhammad Ńgbà tó wá déwájú ànábì ẹ̀ pé kí ló wí?
صلى الله عليه وسلم.
Ó ní ya Rasulullah mata sáà, eré ànábì, àlìkíyàmọ̀ ń bọ̀, àlìkíyàmọ̀ ń bọ̀ yìí, ìgbà wo ni ó ṣẹlẹ̀? Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ pé sì wo lànàbì fún un?
Bàbá.
Wọn lànàbì wa ní wa ma a'dadta laha. Ìbéèrè tó ń béèrè yìí pé gbà wo ni ó ṣẹlẹ̀, ntẹ́mi náà fẹ́ bí ọ ni pé wa ma a'dadta laha, kí ni ìpalẹ̀mọ́ tó o ti palẹ̀mọ́ kápẹ́ àlìkìyàmọ̀ náà ti ẹ̀ ṣẹlẹ̀ lọ́la, kí ni tó o fẹ́ fi pàdé rẹ̀?
La ilaha illallah.
Allahu akbar.
Allahu akbar.
Ibẹ̀ làwọn àfáà ti ṣàlàyé fún wa pé àlejò ńlá tí ń bọ̀ yìí, ọ̀rọ̀ wọn fẹ́ jọra wọn pẹ̀lú ìbéèrè tárákùnrin yìí béèrè pé ìgbà wo làlìkìyàmọ̀ ṣẹlẹ̀. Àwa náà yẹ rí i pé a fẹ́ràn kó jẹ́ pé nǹkan tí kọ̀ọ̀kan wá àbí ń tágbára wa ọ̀ká iná là máa fà. Bí Ramadana ti ń bọ̀ yìí nísìnyí, ó lè kọ́la nísìnyí káwọn kan gbé tọ́ ìjọba yìí làwọn ò mú ti wá o, káwọn kó láàárọ̀ sùn bí báyìí o, kọ́rọ̀ wá di fanfa, kọ́dẹ̀ ẹlòmíì yóò fẹ́ sọ ọ́ dìjà. Àní àwọn àfáà náà dénú, bí Ramadana bá ti dé báyìí wàhálà wọn sì pọ̀ nǹkan kan, wàhálà wa kọ́ pọ̀, bọ́lọ̀ ti tó ni. Ẹ̀sìn tí wọ́n sí ẹ̀sìn tó jẹ́ pé ẹnìkan kan jòkó yóò mú jọ́ tó bá wù ú, àsìkò tọ́lọ̀ ń bá mú fún wa ipe ìgbà báyìí náà ni ó jẹ́, iná ni ó jẹ́.
La ilaha illallah.
Ọ̀rọ̀ alkiyama táwọn ń wí yìí, òun pẹ̀lú Ramadana wọ́n fẹ́ jọra wọn lọ́nà kan, wọ́n yàtọ̀ fúnra wọn lọ́nà kejì. Ọ̀nà bí wọ́n ti jọra wọn, wọ́n ṣàlàyé ẹ̀. Níbi wọ́n ti yàtọ̀ fúnra wọn, màá ṣàlàyé rẹ̀. Ẹni ọba ṣe ìbò ńlẹ̀ àná ẹnu ara rẹ̀ náà ní ètú.
Allah.
Afáàmì Kọ́mọ́rùdín, Ramadana àti àsáà ìjọ tàríkì àmọ́ ṣẹlẹ̀, níbi wọn ò ti jọra wọn ni pé ìjọ tàríkì àmọ́ ṣẹlẹ̀, Ọlọ́run ní ìmọ̀ rẹ̀ kò sí lọ́dọ̀ ẹ̀dá kan, ọ̀dọ̀ Ọlọ́run ló wà.
Bàbá. Allahu akbar.
Àmọ́ Ramadana ń tiẹ̀, gbogbo wa la mọ̀ pé bóṣù ń bá ti dé, ńgbà tá a bá ti ń kà á bọ̀, Rọ́jàbù pé, Ṣàbánù pé, kò sí ní tó tún kàn mọ́, kí ló kù o? Ramadana náà lọ́kàn. Ṣàbánù náà ní ń wọlé lọ yìí, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni bàbá.
Gbogbo wa náà ti mọ̀ pé Ramadana o, oṣù tó tẹ̀lé oṣù yìí náà tó tẹ̀lé Ṣàbánì náà ni ó jẹ́. Èyí ń sọ mọ̀ pé ó yàtọ̀ fálìkì àmọ́ tẹ́nìkan ò lè sọ pé ìgbà báyìí àbí oṣù tí ń bọ̀ ni ó jẹ́, níbi wọ́n ti yàtọ̀ fúnra wọn nu. Àmọ́ bo ni wọ́n ti papọ̀ mọ́ra wọn, òun náà ni pé ìpalẹ̀mọ́ di àlìkìyámọ̀ yìí, òun pẹ̀lú Ramadana papọ̀ ń bi pé bí Ramadana náà ti ń bọ̀ yìí, lóòótọ́ àti màsìkò tiẹ̀, àmọ́ bẹ́ẹ̀ náà ló yẹ ká palẹ̀mọ́ de òun náà, bá ti máa palẹ̀mọ́ de àlìkìyámọ̀ tá a mọ̀ gbà tí ó ṣẹlẹ̀.
Allahu akbar.
Ǹjẹ́ ń gbọ́ mi yé dáadáa? Tọ́ àwọn afáwọn ṣàlàyé fún wa pé kọ́dà ìmọ̀ palẹ̀mọ́ de Ramadana yìí náà nínú ìran kan ńlọ́jẹ́ nínú téèyàn fi palẹ̀mọ́ de àlìkìyámọ̀.
La ilaha illallah.
Wọ́n wá ní lọ́nà olójú ọjẹ́ bẹ́ẹ̀, wọ́n wá lọ bíi pé arọmdán, àwọn Ramadana yìí, oṣù àlùbáríkà yìí, tariqun limagfirati dhunub, ọ̀nà kan ló jẹ́ tọ́lọ́hún máa fi nu gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ̀dá ṣe tó lè kéré ibú bá ń wájú rẹ̀, tó lè sọ́dọ̀ ọmọ náà, tọ́lọ́hún máa fi há kú ò. Kí ni tá a fi palẹ̀ mọ́ dàlìkìyàmọ̀ náà? Ebí àbá ti lẹ́sẹ̀ kẹtọ́lọ́ ní sísàbójú kú ò fún wa, àlìkìyàmọ̀ dáa náà nù ni.
Náà nù bàbá.
Àwa ni ààrẹ náà ni. Àwa mẹ́rin wá látọ̀rọ̀ láti inú ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ní ìta ànábì ń sọ ń bẹ̀ pé man sama Ramadana imanan wa ihtisaban gufira lahu ma taqaddama min dhanbihi, sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Ànábì ni ẹni tí Ramadana bá bá láyé, tọ́wárí gbà pẹ̀lú gbàgbọ́ tó yè kooro, tó sì lo àsìkò náà bọ́lá ti ní ó lò ó, tó ń àfà Tí yóò ṣe ń tọ́lọ̀hún ní ká ṣe ń bẹ̀, tó tẹ̀ láṣẹ Ọlọ́run, tó tẹ̀lé òfin rẹ̀, ànábì nírú ẹni bẹ́ẹ̀, gbogbo ń tó bá tì síwájú nú ẹ̀ṣẹ̀ rẹ̀ ńlọlọ́run ọba nùkú o.
Allahu akbar.
Àwọn àfáà wa ní nínú ẹgbà wa mi, sallallahu alayhi wa sallam, Ànábì ní asiyamu wal qur'anu yashfa'ani lil insan yawmal qiyama.
Allahu alayhi wa sallam.
Ààwẹ̀ tá a wí yìí àti ìmọ̀ọ́ká alukur'an méjèèjì ó padà sípẹ́ ẹrú tọ́wọ́ àdìjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, bọ́rọ̀ ẹ̀dá bá fẹ́ yíwọ́. Wọ́n ní yakulu suyam, àwẹ̀ ọmọ sọ fọlọ́run, yóò máa bẹ Ọlọ́run. Yakulu ti bẹ nì àní tu sí pé yóò máa sọ, àní àwẹ̀ ọmọ bẹ Ọlọ́run, yóò máa rábẹ́bẹ̀, yóò máa jírẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
La ilaha illallah.
Ọlọ́run o, àìrọ́b ìrẹ́ Ọlọ́run o, mọ̀nàtòhù tọ́ àmà, àwọn ẹgbẹ́ rẹ̀ ń jẹun láyè, ààwẹ̀ tó gbà ní òjé kóhun ó lè jẹun. Wàṣàwátì bin nahar, gbogbo àwọn fàájì tó yẹ káwọn ẹlẹgbẹ́ táwọn ẹlẹgbẹ́ rẹ̀ ń ṣe, ó yẹ kóhun náà ṣe ọlọ́láàfíà bẹ́ẹ̀, àmọ́ èmi ààwẹ̀ tí ń bẹ lára rẹ̀, èmi ló tijú ní òfin ṣe owó àwọn nǹkan wọ̀nyí. Fàṣàfẹ́ ní fìhì, Ọlọ́run dákun, èyí tí ń bì ọ́ yìí, wọlá mi máa la. Allahu akbar.
Allahu akbar.
Wọ́n ní wàyà kúlú Qur'an, al-Qur'an náà wà bọ́ ta, yóò ní ya Rabb, Ọlọ́run o, manatuhu nawma bil-layl, gbogbo àwọn èèyàn sùn lóru, ìdí al-Qur'an ló ń jòkó ti náfìlà níyàn. Fàṣàfihìní fìhì, Ọlọ́run o dákun, wo èmi náà máa là, sàmójúkú òfun. Qal, anabi wa ní sallallahu alayhi wa sallam, fayashfa'an. Ọlọ́run ní, anabi ní bí wọ́n ti wá tọrọ yìí, Ọlọ́run ní dọ̀ àwọlé yìí méjèèjì máa la ń bí ọ̀rọ̀ rẹ̀ kù sí afírí rẹ̀ ọ̀dọ́ máa àlìjánnà.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar. Alhamdulillah.
Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, àlejò ńlá tí ń bọ̀ yìí, àfáàmì Kọ́mọ̀rùdín, jẹ́ àkọ́kọ́ kì í ná.
Bàbá.
Àlejò ńlá tí ń bọ̀ yìí, kí ni ká ṣe o?
Ahlan Wa sahlan.
Wasalan. Ṣáàrù tuqa bushirana.
Shahru tuqa bushirana.
Ṣáàrù amanati kulluhu gufuranu.
Shahru al-amanati kulluhu
Gufuranu. Gufuranu.
Gufranun.
Àfà ní ahlan wa sahlan.
Ahlan wa sahlan.
Ṣáàrù tuqa bushirana.
Shahru tuqa bushirana.
Ṣáàrù amanati kulluhu gufuranu.
Shahru al-amanati kulluhu gufranu.
Ahlan, máa wọlé, máa rọra.
Ahlan wa sahlan.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ahlan wa sahlan.
Káàbọ̀.
Ahlan wa sahlan.
À ń kí o pé ọmọ wọlé, ọmọ rọra.
Ahlan wa sahlan.
Shahru tuqa, oṣù páyà Ọlọ́run.
Bushirana.
Bí ti ń bọ̀ yìí, àfà, ẹni tí ò ní ìpayà Ọlọ́run tẹ́lẹ̀, ìpayà Ọlọ́run ti dé.
Ahlan wa sahlan.
Gbogbo ẹni tí ń ṣe jákujáku àti à ń ti ń palẹ̀ máa ti jáwọ́ kó bẹ́ẹ̀.
Shahru tuqa.
Gbogbo ẹni tí ń ṣe ṣìnà ń ti ń palẹ̀ máa ti jáwọ́ kó ń bẹ̀.
Bushirana.
Gbogbo ẹni tí ń mùmúkúmu ń ti ń palẹ̀ máa ti jáde kó ń bẹ̀.
Ahlan wa sahlan.
Gbogbo ẹni tí ń purọ́, ẹni tí ń ṣe kéèta, ẹni tí ń jalè, ẹni tí ń hùwà tí ó da, ń ti ń palẹ̀ máa ti jáwọ́ kó ń bẹ̀.
Wa sahlan.
Ṣáàrù tukọ̀ bushirana. Bushirana. Jàgínní jàgínní yẹn, gbogbo àwa mùsùlùmí. Mọ̀ndàlá wa.
Shahrul amanati kulluhu
gufuranu. Ṣáàrù àmánátì, oṣù kan ni tó jẹ́ pé gbogbo ẹni tí èé pé àlìkáwà ní Ọlọ́run, kí ni àmánà ti bẹ̀rù tí mo wí, torí pé àfáà mi Kọ́mọ́rùdín bí n bá ní tàn mí náà, mo gbé kálàmì ni mo kọ eléyìí.
Allahu akbar.
Mo ní ṣáàrù àmánátì, ẹni tí èé kírun tẹ́lẹ̀ náà bí àmánà nìrun kíkí, yóò wá dẹni tó náà wá ń tẹra mọ́ mọ́sálásí tí wọ́n ń pe àmánà. Ṣáàrù àmánátì kulluhu gufuranu.
Gufuranu. Shahrul amanati
kulluhu gufuranu. Ṣáàrù àmánà, oṣù tí kálukú máa pé àmánà kọ́lẹ̀ ní tí ọ̀sẹ̀ tó nú ilé tẹ́lẹ̀, òun àwa wọlé ha rẹ̀ tuntun, ẹgbẹ́ ẹ lọ́ fi pẹ̀lú sílé ní tó yẹ ká ṣe tẹ́lẹ̀ tó sì jójúṣe wa, Oṣù yìí kálukú wa mọ̀ pé ojúṣe ní tá a máa wá ṣe.
Ahlan gufranu.
Ọlọ́gbọ́n wọn ń ṣe yìí, àforíjì Ọlọ́run ó wàá kún kẹ́kẹ́ gbogbo fún gbogbo wa ní oṣù náà. Mo wá tó ní yá ikhwatal ìsìlámì.
Ya ihwatal ìsìlámì.
Hadha shahruna.
Hadha shahruna.
Qad ja'ana bil fawzi war ridwani.
Qad ja'ana
bil fawzi war ridwani.
Ya ikhwatal ìsìlámì.
Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam.
Ya ikhwatal ìsìlámì.
Ẹ kú ojú lọ́nà.
Hadha shahruna.
Oṣù tiwa lèyí o. Gbogbo oṣù tó kù náà àwa náà la ní. Àmọ́ báwọn kan bá ń sọdún, àwa náà la máa ń sọ pé "Ah, ọdún yìí wọn kàn wá, oṣù tiwa kọ́, oṣù tiwa gan-an òun wá ní."
Ya ikhwatal ìsìlámì.
Hadha shahruna.
Hadha shahruna.
Oṣù tiwa ní ẹyọ kan yìí tí ó sì wà nú ní ó wà nú ọdún kan náà ní. Ẹ̀rí.
La ilaha illallah.
Ẹyọ kan yìí náà ní ẹ̀ka tí ó wà nú ọdún kan ní. Ṣètò ọdún tí ń bọ̀ yóò wá bọ́ ọláyé ọtí mọ́? Ǹjẹ́ lẹ́yìn gan, ǹjẹ́ yóò bọ́ ọláyé ọtí mọ́?
Ya ikhwatal ìsìlámì.
Àfi dédé àsìkò yìí bẹ̀ lọ́hùn.
Shahruna.
Àtẹ̀mí àtiẹ, àtẹ̀mí àtiẹ.
Àmín.
Ẹnu ibi tó kù rébété yọlọ mọ́sàjọ́ bá wa dáadáa.
Àmín.
Mọ́jọ́ bá wa nù sàárè.
Àmín.
Mọ́jọ́ bá wa láhàámá, mọ́jọ́ bá wa nù nira.
Àmín.
Ọ̀là la haula wala quwwata illa billahil aliyyil azim.
Wala quwwata illa Qad ja'ana bil fawzi
Wàrídìwánà. Ọlọ́run dákun jí ọba wa dáadáa.
Àmín.
Ọlá àmínà.
Àmín.
Ọlá àmínà. Ọlá àmín.
Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
يا إخوة الإسلام هذا شهرنا.
يا إخوة الإسلام هذا شهرنا قد جاءنا بالفوز
فوز والرضوان. قد جاءنا, ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, قد جاءنا, oṣù yìí ti ń gbé àwọn nǹkan gbẹ̀mù, àwọn nǹkan hẹ̀rìmọ̀, àwọn nǹkan jìnrìnjìnrìn, bilifọ́ọ̀sì tó jẹ́ pé oore ayé àdàlùkì àmà ní bẹ́ẹ̀ nú ẹ̀, wàrìdìwáni àti ìyọ́nú Ọlọ́run tí ò tí nǹkan kan ọ̀la, oṣù yìí ti ń gbé bọ̀ wá fún wa o. Mo wá ní yá fawza man samahu thumma qamahu.
يا فوز من صامه ثم قامه.
Bishurutihi yunjihi min nairani.
بشروطه ينجيه من نيران.
Wọ́n ní yá fawza, ẹ wá wo èrè ńlá.
يا فوز.
Ẹ wá wo eríire ayé àti tàlìkíyàmà.
يا فوز.
Ẹ wá wo ìdùnnú tí ò nírú, tí ò lẹ́gbẹ́.
يا فوز من صامه.
Ẹ fẹ́ni tó bá gba àwẹ̀ yìí, ẹ wá wo eríire rẹ̀.
ثم قامه.
Tó sì tún yan náfìlà, tó dìde lóru, tó ṣe gbogbo àwọn ẹṣẹ́ olóore nú ẹ̀.
بشروطه
Yunjihi min nairani. Bí ṣùrùtì yìí, àmọ́ kìí ṣe gbọ́gbà lásán o, tó gbà pẹ̀lú májẹ̀mú rẹ̀, tó sì pa àwọn òfin inú rẹ̀ mọ́, yunjihi min nairani, irú ẹni bẹ́ẹ̀ kọ́ mọ̀ pé òun ti bọ́ nú ìyá níwájú Ọlọ́run.
La ilaha illallah.
Àfáà mi Kọ́mọ́rùdín.
Bàbá.
Ọlọ́run bá ṣàlékún kẹ́ bàbá wo níwàásí àgbáyé.
Àmín.
Ẹnu wọn mo ti kọ́kọ́ gbọ́ ẹsẹ̀ orin tìsàlẹ̀ tá a fẹ́ mú, tá a fẹ́ kà yìí, kìí ṣe èyí tèmi kọ. Ẹnu wọn mo ti gbọ́ kẹ́mi náà tó wá ṣe bá sùn parí kí n tó lọ́ọ́ kàn pé látàjì àlán.
لا تجعلن
Ramadan shahra fukahatin.
رمضان شهر فكاهة.
Tulihika fihi minal qabihi fununuhu.
تلهيك فيه من القبيح فنونه.
Wa'lam bi annaka Lan takuma bihaqqihi.
واعلم بأنك لن تقوم بحقه.
Hatta takuna tasumuhu wa tasunuhu.
حتى تكون تصومه
Nuhu wa tasunuhu. Àfáàní la taj'alan.
لا تجعل رمضان شهر فكاهة.
Ṣàbánù. Àwọn àfáà pariwo àwẹ̀ dánú ẹ̀, ọ̀rí kan gbà. Rọ́jàbù wá, ọ̀rí kankan gbà ń bẹ̀. Rọ́jàbù kìí ṣe oṣù túláàsì àwẹ̀ àgbọ̀. Ẹ dákun, tètè bá gbà nú ẹ̀ sọ́lá kò ní san, kò ní fún ọ lẹ́sàn àwẹ̀.
Dáadáa.
Ẹ̀gbọ́n mi yé, ṣàwálù wá, ọ̀gbà nǹkan kan nú ẹ̀, ó fi lọ lẹ́sìn. Muharram wá, sọfàrù wá, rọ̀bíul awwalu wá, rọ̀bíul akhiru wá, jùmọ́dà wá, jùmọ́dà akhiru wá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n wá ń wá. Ó fi wá di pé rọ̀mùdánà tó kanlẹ̀kùn yìí, àfààní ṣàìtọ́nù ti rí ọ lò. Àfààní ṣàìtọ́nù àrípò rí ọ gbámú nínú àwọn oṣù tó lọ tí ń jẹ́ oṣù 11 tí ń parí sí inú ṣàbánì tá a wà yìí. Àfààní wa ní látẹ́jì àlá ń dàkú bọ́ bí ọ́ ni.
لا تجعل رمضان.
Ramadan tó wá kọjú mọ́ yìí, dákun má lòun náà bọ́ ti lo oṣù tó àwọn oṣù tó lọ, ṣáàrù fukahatin tó lò tó jẹ́ pé fàájì ló fi ṣe, gbẹdẹmukẹ ló fi ṣe, gbogbo ojú ayé iná lọ́dún lọ́dọ̀ tiẹ̀, kò sí ìbànújẹ́ fún ẹnìkan ìní wí kọ́ máa rí gbà ń bú yàn kan.
تلهيك في من القبيح فنونه.
Tó jẹ́ pé àwọn oṣù tó lọ, àwọn fàájì tó ń ṣe èyí, tòlí kàfíhì, ó mú ọgbàgbé ọgbàgbéra mínàlì kọ̀bí ìfùnúnùhù tó ń fi ń wọnú gbogbo àwọn eníranran nǹkan tó jẹ́ pé àgbákò ní tí kéré ibú báyẹn wájú Ọlọ́run.
واعلم بأنك لن
Àfàwání wàhálàm yóò yí ọ dáadáa o.
بأنك لن تقوم بحقه.
Pé ìrètí ń bá sọ̀rọ̀ tó ń wò mí táwọn wúra wà yìí. Bí Ramadana bá dé, ọ lè rí oore kan jẹ́ nú ẹ̀ o, ọ lè wà nú ẹni tọ́lọ̀ wọn kọ ọkọ rẹ̀ sí ẹni tó gba Ramadana o.
حتى تكون
Tasumuhu wa tasunuhu. Ó dìgbà tó bá gba Ramadana bọ́lọ̀ ń ti wí àti òfin tí ń bẹ pẹ̀lú Ramadana tó o sọ bẹ́ẹ̀yàn ti sọ nǹkan tó o jẹ́ kí nǹkan kọlù ú. Nítorí ẹ̀là Nábì ní gbogbo ẹni tí máa ń gbàwẹ̀, ìjọ tó ń gbàwẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ nìkan bá fẹ́ bọ́ ọjà sáàtù sọ fún pé inni sọ imun aláwẹ̀ lèmi, mọ́ ba tèmi jẹ́, epo mòrù ènìyàn gbé ọmọ ba tèmi jẹ́, aṣọ funfun nísìnyí ń bẹ lára mi, dákun ọmọ bẹ̀lẹ̀ epo ṣe fàájì o, elépo pupa ẹni ọwọ́ sọ fún bí jàlábí àti mo wọ̀ yìí kóun pẹ̀lú elépo kí wọ́n wá bẹ̀rẹ̀ sí í jà, kọ́mọ̀ wàá wò ó pé aṣọ funfun lòún wọ̀, ọ̀fẹ́ hàn rẹ̀ lè mọ̀nú. Ẹ dákun, oṣù àlùbáríkà tí ń bọ̀ yìí, aṣọ funfun ni aṣọ àlàgbò ni. Ẹ dákun, ẹ má jẹ́ abẹ́lẹ́po pupa, ẹ má jẹ́ abá ṣeré o, ẹ má jẹ́ abá jà o. Ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo ẹni tó ń bá ń bá rìn tí ò ní tọ́ sọ́nà bọ́ ti ṣe ríre nínú oṣù yìí, àti sí ni ọ ti máa sá fún, yàgò fún pàátì. Ìwọ pẹ̀lú ọmọdé ìrìn papọ̀ mọ́ ni. Bẹ́ẹ̀ ni, ẹni títí ẹ ti jóná wọn fẹ́ jẹ́ oko náà mọ́ tèmi nù. Bí mùsùlùmí gidi ti ṣe nù ni. Ẹ dákun, torí pé oṣù àlùbáríkà tí ń bọ̀ yìí, ká lè bá àrí nfààní rẹ̀ jẹ́, àwọn àfa ṣàlàyé nǹkan tó pọ̀ fún wa ọ̀nà wo la lè gbà tá a fi rí oore ń bẹ̀. Wọ́n wá ka nǹkan tí nǹkan náà tó bí eríṣi méje. Àfa mi Kọ́mọ́dúndín, bí eríṣi mélòó mo pé? Bí eríṣi méje. Àwọn àfa ṣàlàyé fún wa pé oṣù àpọ́nlé tí ń bọ̀ yìí, oṣù àlùbáríkà tí ń bọ̀ yìí, oṣù ẹ̀ṣà ni, àwọn nǹkan ẹ̀ṣà ní ń bẹ ní inú rẹ̀. Nínú àwọn dọ́là ń fi sa oṣù yìí lẹ́sà, jẹ́ ń ṣàlàyé fún ọ. Àkọ́kọ́ ń bẹ̀, ṣáàrùn fíhì tó ta abwabul janna, gbogbo lẹ̀kọ́ àlìjánà yányá, Ọlọ́run ní ẹ̀yìn màláíkà sílẹ̀. Ìtumọ̀ sí sílẹ̀kọ̀ àlìjánà kalẹ̀, bí wọ́n bá sí ilẹ̀ jù bẹ́ẹ̀ lọ, èmi pẹ̀lú rí òsáàrí. Ìyẹn ni pé iṣẹ́ téèyàn fi wọ àlìjánà, Ọlọ́run ó sílẹ̀kùn rẹ̀ lẹ̀, Ọlọ́run ó dọ́bù ẹ̀. Bọ́ ọ bá ṣiṣẹ́ díẹ̀, Ọlọ́run ó ní káwọn màláíkà kún ó fi èrè kún kọ́pọ̀ ju àwọn oṣù tó kù lọ tó lè mú ọ wọ àlìjánà. Ìtumọ̀ pé wọ́n sílẹ̀kùn àlìjánà lẹ́nu ni. Ànábì nínú oṣù yìí sallallahu alayhi wa sallam, inú ẹ̀sà tọ́lọ̀ ń fi sàálẹ̀sà wà tó glak abuwabu nar, gbogbo Eré ibú, àwọn àwa Abú téèyàn ṣe téèyàn fi máa wọná tí ó kéré ibú báyàn, Ọlọ́run pẹ̀yìn màláíkà, ẹ ṣọ́ wọn kúò ńbẹ̀, ẹ mú ẹ̀mí wọn kúò ńbẹ̀. Ó di mélòó? Ó di méjì. Wọ́n sì wá di àṣẹ ìtọ́nù mọ́lẹ̀, ìdè mọ́lẹ̀ náà ni yóò ràn wá lọ́wọ́ ní òní jẹ́ alẹ́ máa hùwà àbàjẹ́ tí ó kéré ibú bá wà ní.
Ó di mẹ́ta.
Ó di mẹ́ta. Nínú oṣù yìí fi tarawih, ìwọ̀n asámúdà máa kí ni wàlìkìyàmù jàmáà àti ìmọ̀ kírun jàmáà lẹ́ni tí èlọ mọ́sálásí tẹ́lẹ̀, kálukú ti ń gba àgé rẹ̀ nísìn, ẹlòmíì ti fọ́ ìtẹ́ kírun, ẹlòmíì tó bu ó ti fọ́, ẹlòmíì tẹ̀sùbá rẹ̀ ó ti gbọ́nù. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Bí bẹ́ẹ̀ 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 lọ. Àwọn oṣù tó kù nítorí kálukú ní í ṣe nú ẹ. Nínú tọ́lọ̀ ń fi ṣe oṣù yìí lẹ́sà, fihi Laylatul Qadr, òru kan tọ́lọ̀ ní khairun min alfi shaharin, ó lóore ju 1000 oṣù lọ. Nínú oṣù kan yìí náà ló wà.
Allahu akbar.
Wà fíhi wà fíhi wà fíhi thumma fíhi. Nínú tó tún wà ń bẹ̀, àlẹ́ ètìkáfù, ìsàtìpólé nínú mọ́sálásí pé à ń lọ ṣe ètìkáfù, afẹ́ bọ́lọ̀ nàjú, afẹ́ bọ́lọ̀ ń ṣe fàájì, afẹ́ sọ nǹkan kan pa ayé, a sì fẹ́ ní ọ̀rọ̀ fàájì ayé kan, tọ́lọ̀ nìkan la fẹ́ mójútó nínú mẹ́wàá kan yìí. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń bẹ̀ ń bẹ̀ yìí, wà fíhi wà fíhi wà fíhi thumma fíhi, ọ̀pọ̀ jù bẹ́ẹ̀ lọ, díẹ̀ la wí fúnra wa yìí.
Allahu akbar.
Gbogbo ẹni tọ́wọ́ ń bá wa ní bá ti kà á kalẹ̀ yìí náà, ọba wa ara láre àfàyà khusrata, ẹ wá wo sísọ́ọ̀tì àṣẹ ni ó ṣòwò tó pàdánù nìkan kọ́, ẹni ọba ẹni tí ọba rí nǹkan rẹ̀ ṣe nínú oṣù yìí, irú ẹni bẹ́ẹ̀ wọ́n ní ká kí i pé ọsọ́ọ̀tì. Àwa rẹ̀ rí bẹ́ẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n níjọ́ kan ànábì wà lérí múmbàrí, àdìsí yìí fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ànábì wa bá kútùbà tí ń ṣe ọba adérígun kan, wọ́n lọ ànábì wa ní Amínà. Ànábì tún tẹ̀síwájú, ó tún ṣe sáà, ànábì tún ní Amínà. Wọ́n lọ ànábì tún tẹ̀síwájú lẹ́lẹ́kẹta, ànábì tún dáàyè kan, ó tún dúró sí, ó tún ní Amínà, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wá ní nígbà tá ànábì parí, wọ́n là ànábì wá sálàyé fáwọn sàhábà ńjọ́ náà lọ́hùn pé àtàní Jibril, útúbà tòní kọ̀yà yín lẹ́nu, èmi ní í ṣàdúrà lẹ́yìn ọ̀wá ṣe ámì, yóò ṣe jẹ́ pé èmi ní í ṣe ámì, ta ní í ṣàdúrà tí ń sàmì rẹ̀?
La ilaha illallah.
Wọ́n là ànábì wá ní kí n ṣàlàyé ẹ̀ fún yín.
Sallallahu alayhi wa sallam.
Àtàní Jibril, ńgbà mo wà lẹ́ni múmbàrí ní Jibril lọ́wọ́ bá mi, ìwọ̀n ń wí nǹkan kan sí mi létí, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Anabi wa ní fakọ́l ntí Jibril ń wí, ó ní ya Muhammad, Èrè ànábì, Èrè Muhammad, Man adraka Ramadana, gbogbo ẹni tọ́lọ̀ ń bá ní kí Ramadana ó bá a láyé, tó bá a láàyè, tó sì lálàáfíà, falam yugfar lah, kò wá ṣiṣẹ́ tọ́lọ̀ ń kò ríṣẹ́ kankan ṣe tọ́lọ̀ ń fi ṣàmójúkú òun tí ó fi pẹ̀sẹ̀ rẹ̀ rẹ́, ah, fa abu'adahu Allah, ah, irú ẹni bẹ́ẹ̀ kọ́lọ̀ ń gbé jìnnà sí kẹ́ Ọlọ́run, kò tó rí kẹ́ mọ́.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ànábì ní Jibril wá sọ fún mi pé sọ ṣe ámì lérí ẹ. Ànábì ní mo fi ṣe ámì tàkọ́kọ́, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ǹjẹ́ ìrẹ́ ànábì, ámì ẹlẹ́ẹ̀kejì ń kọ́? Ànábì sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní Jibril tó ṣàlàyé fún mi pé wa man adraka walidayhi, gbogbo ẹni tọ́lọ̀ ní kó bá òbí rẹ̀ láyé, ìkan ló bá láyé ni àbí méjèèjì lọ́lọ́ ní ó bá láyé ni, fadakhala nara, kọ̀ wá rí ọjà àlìjánná rà látara wọn, eré ibú náà ló tún ṣe látara wọn, ọ̀rọ̀ rẹ̀ wá fi já sí náà. Ọlọ́run bá ń ṣàlékún ìyàrú ẹni bẹ́ẹ̀ nù náà.
La ilaha illallah. Àmín.
Ó ní Jìbìrì tó ní kí n ṣe àmì, ó ní ìtumọ̀ àmì ẹlẹ́ẹ̀kejì, sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Àwọn sàhábà nírí ànábì, àmì ẹlẹ́ẹ̀kẹta ńkọ́? Ànábì lélẹ́yìn náà nítumọ̀. Ó ní waman dhukirtu indahu walam yusalli alayya, ẹni àmì ẹlẹ́ẹ̀kẹta ìtumọ̀ rẹ̀ ni pé Jìbìrìlù ní gbogbo ẹni tí wọ́n bá dákọ̀ rẹ̀ ànábì létí rẹ̀, ọ̀kárí àfáàmì Kọmọrùdín, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Mo ti mọ̀ pé àwọn èèyàn náà ti bá wa ṣe ń lé báwọn. Ànábì ní gbogbo ẹni wọ́n dákọ̀ èmi ànábì létí rẹ̀ tó wá dákẹ́ tí ò lè sọ pé sallallahu alayhi wa sallam, Fàbọ̀ádàhùlọ́, Ọlọ́run bá gbé jìnnà síkẹ́ Ọlọ́run. Ó ní nìtumọ̀ àmì ẹlẹ́kẹta tí mo ṣe. Èyí táwọn wá fẹ́ lò tó kàn wá ń bẹ̀, òun náà ni pé man adrakahu Ramadan, man adrakahu ar-Ramadan, ẹni tí Ọlọ́run bá ní kó bá Ramadan láyé, Ramadan bá láyé ó sì lálàáfíà, kò wá rí eríire ṣe ń bẹ̀, ah, irú ẹni bẹ́ẹ̀ ọmọ sọ́ọ̀tì o, ọlọ́mọdé asọ́ọ̀tì.
واعلم بأنك لن تقوم بحقه حتى تكون تصومه.
Yàtàsúnúhu. Ká lè wá rí nfààní yìí jẹ, àfàmì Kọ́mọ́rùdín, táwọn afáàfi wá ṣàlàyé nfààní bíi méje kan tá a fẹ́ mẹ́nu báyìí.
Na'am.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, wọ́n ní mùsùlùmí àbí mùmìnì ó gbọ́dọ̀ mọ rírì kí ni tọ́lọ̀ ń fi ní kágbáwẹ̀. Bẹ́ẹ̀ ọ̀bá mọ̀, ó ṣeé ṣe kó má mọ iyì rẹ̀, kó sì má mọ eríire tí ń bẹ ń bẹ. Wọ́n wá ní bàbá lọ́nu Suratul Baqara, Ọlọ́ni yá ayyuhal ladina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
la'allakum tattaqun. Sọ́rí gbogbo kùtìbà tó bẹ̀rẹ̀ rẹ̀ ni àwọn àfọ́sẹ̀ máa tú ẹnu bí tẹ́mi fẹ́ fàyọ ni pé la'allakum tattaqun. Àṣé Ọlọ́run fẹ́ ká mọ̀ pé ààwẹ̀ oṣù àlùbáríkà yìí, ìpayà Ọlọ́run wà lọ́lọ́run ní èlò ń bẹ̀. Ìpayà kí ni? Ìpayà Ọlọ́run tá a lò ń bẹ̀, tá a fi gbà á, ntọ́lọ́run fẹ́ nídìí ń bẹ̀ náà nù.
لعلكم تتقون.
Kí lè bá tètè káwọ́ akínní yìí kágo náà tó lọ mi lọ́wọ́. Ìpayọ̀ Ọlọ́run, ẹni tí Ramdana bá wá dé tí ọba wá rí ìpayọ̀ Ọlọ́run fi gbà á, sẹ́mọ̀ pé òun ò sínú ẹ̀, kò sínú ẹ̀, òun ò sínú ìjọ ẹni ó gbà àwẹ̀ nu ìkànnù. Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé ààwẹ̀ tí ń bọ̀ yìí mọ́kà kún pé ah, wàhálà mi ló tún fẹ́ dé yìí o. Ó yẹ ká gbà pé àṣẹ inú dẹ̀kun Ọlọ́run, nínú rọ̀ra Ọlọ́run, nínú àánú Ọlọ́run, ìkànnì Ọlọ́run tó fẹ́ lò fún wa yìí. Ọlọ́run yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra.
يريد الله بكم العسر ولا يريد بكم
Usra.
العسر.
Ọlọ́run ní èmi Ọlọ́run nínú oṣù àlùbáríkà, oṣù Ramadana yìí.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
Ọlọ́run ní yuridu bikumul yusra, àwa àwọ̀ Ọlọ́run n tá n fẹ́ fún yín tá a fi ní kí Ramadana yìí ká fi kan sínú oṣù méjèèjìlá, òun ni pé à ń fẹ́ rọrùn fún yín.
يريد الله بكم اليسر.
À ń fẹ́ rọrùn fún yín. Àfáàmì Kọ́mọ́rùdín, rọrùn lọ́nà wo? Ó ọ̀gbọ́n mi yé dáadáa.
Lọ́nà wo, bàbá?
Ààrẹ lómi tí ó béèrè pé oúnjẹ mẹ́ta dá ń jẹ tọ́wọ́ dẹ̀ kan lójúmọ́, ìnira ní bẹ́ẹ̀ mọ̀nà. Ìnira kọ́, kò yí ọ ni. Àkọ́kọ́ yusuru tí ń bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹni ìmọ̀ ìwòsàn ara wọ́n fi yé, wọ́n rí ẹ̀rí dájú pé lásìkò àwẹ̀ nì àfà gbogbo àlàáfíà wa ni máa lékún jùgbà tí ọ̀sá àwẹ̀ lọ.
يريد الله بكم اليسر.
Ẹ dákun, káwá lálàáfíà òun pẹ̀lú ká má lálàáfíà, èwo ni rọrùn, èwo ni nira nú ẹ̀?
يريد الله بكم اليسر.
Àfáà mi Kọ́mọ́rùdín, kí n wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ láàrin òun kó tó lè mọ ìyẹn lómi tó tọ́ fi mọ̀ pé ìrọ̀rùn ni kéèyàn gbààwẹ̀.
Na'am.
Wàláhì, béèyàn bá jẹun tọ́ ọ bá yóò débi tọ́ yóò dé ńgbà mí, ọ̀ sì ní rọrùn sùn, ara ó sì máa ní ọ́.
Bẹ́ẹ̀ni. Ọmọ ni ọ́.
Ọ̀gbọ́n mi àbí ọmọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ kéèké adánwò ọjẹ́ tán, bọ́bá yìí tó rí nǹkan míì tí tún ṣe ọ́ lójú lọ́yìn, ọ́ sì tún jòkó kò ní pò ń yó. Bọ́bá wa jẹ́ tá a wá ránjú kalẹ̀ ban kọ́ yọmọ wá wò bọ̀ kò wá ní lálàáfíà mọ́.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
Ẹ bá wo àsìkò àwẹ̀ yìí, ní tá a máa jẹ kò ní ní àlàáfíà wa gan, kò ní ní la àwọn masíìnì tí ń ṣiṣẹ́ nú á fáwọn náà ní rọrùn. Ó ẹ̀gbọ́n mi rẹ aya yusiru nù ni á fún wọn ní rọrùn, á fún wọn ní dẹ̀ra. Iṣẹ́ tí wọ́n máa ṣe, iṣẹ́ agbára ò ní sínú iṣẹ́ náà mọ́.
Allahu akbar.
Wala yuridu bikumul usra.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
Ọlọ́run la fẹ́ káró níyìn.
ولتكملوا العدة.
Wálé tó kí mi lólè ìdáta àṣẹ́nu tọ́lọ̀ ń fẹ́ fàyọ́nu Ramadana tí ń bọ̀ yìí tó yẹ kí mùsùlùmí ọmọ òun náà ni pé Ọlọ́run fẹ́ pé oore rẹ̀, àánú rẹ̀, ó fẹ́ pé fún wa.
ولتكبروا الله على ما هداكم.
Nínú ẹ̀, wọ́n ní tukabbirullaha ala ma hadakum, ká tún lè máa kàbá ìrí Ọlọ́run, ká tún lè máa bàbàrọ̀ Ọlọ́run, ká lè máa hẹ̀rìmọ́ Ọlọ́run lérí pé ọtọ́ wa sọ́nà. Àwọn kan kúkú ń bẹ́ ń di ìranù tọ́lọ́run kò sì fi hàn wọ́n pé oore ní. Ìjọ tọ́lọ́run bá fi hàn wọ́n náà ni wọ́n pé ah, n tá à ń ṣe yìí ẹ̀sìn ni, kì í ṣẹ̀sìn.
ولعلكم تشكرون.
Sábà mi kà fáàmì Kọmọrùdín, wala'allakum tashkuruna. Àyà yìí kún kẹ́kẹ́ fún hikima púpọ̀. Wala'allakum tashkuruna. Ọlọ́run ní Ramadana tí ń bọ̀ yìí o, bẹ́ẹ̀ ti mọ iye orí àwọn Ọlọ́run tẹ́ dúpẹ́ rẹ̀ tó nínú oṣù yìí náà látún mọ̀.
La ilaha illallah.
Gbogbo tọ́lọ̀ wọn kà kalẹ̀ yìí, ẹ̀gbọ́n mi yé.
Àgbọ́yé.
Ọlọ́run ń fẹ́ kí mùsùlùmí ó mọ̀. Bí mùsùlùmí bá mọ̀, yóò wá ṣiṣẹ́ tó ń di àkọ́kọ́ ìpayà Ọlọ́run rẹ̀ yóò ṣe kíni?
Yóò lékún.
Yóò lékún. Ẹni tára dẹ̀ nínú wa, ẹni tára ní òun náà ó náwó sí wọn, àwọn náà ó rí dẹ́kun. Ẹ̀gbọ́n mi yé dáadáa? Yóò tara bẹ̀ ní kíni o, yóò ní ládàá. Nínú ẹ̀ bákan náà, tẹkbír, ìmọ̀ rántí Ọlọ́run, ìmọ̀ gbé Ọlọ́run tóbi, ìmọ̀ bàbàrà Ọlọ́run yóò lékún nínú wà wa, yóò tó máa jẹ́ kíni o, yóò máa jẹ́ ládàá. Á tó máa wá dúpẹ́ oore tọ́lọ̀ ń ṣe fún wa, ládàá wà á pọ̀. Ẹ dákun, gbogbo ń ta wá kàkálẹ̀ yìí, èwo ló ṣe yọ ọ́ lẹ̀ ń bẹ̀? Bẹ́ẹ̀ni tí ọba wa mọ rírì pé ntòsùn yìí ń gbé bọ́ ní òun ọkàn rún gbogbo ẹ̀ mọ́ra wọn ni.
La ilaha illallah.
Wọ́n ní agbáwẹ̀ mo gbà á, kìí ṣe pé al-imsak anil muftirati, ká mẹ́nu dúró ń pa pé a jẹun àbá mumi n tá ń pè láwẹ̀ kọ́n fálámbi annaka nù ni lantana lasiyamahu.
واعلم بأنك لن تقوم بحقه حتى تكون تصومه وتصونه.
Ẹlẹ́kẹfà nínú tí ń bá bọ̀, anashura bi qurbillah mink. Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé nínú oṣù àlùbáríkà yìí, Ọlọ́run súnmọ́ wa náà tẹ́lẹ̀ o, àmọ́ sí súnmọ́ rẹ̀ tún wá ṣe pẹ́kí pẹ́kí. Ọgbọ́n mi yé?
Àgbọ́yé.
Yorùbá pélédè gbogbo wa ní ó súnmọ́ wa pẹ́kípẹ́kí. Ẹ̀rí wákà kan bẹ tá a máa dá, ó súnmọ́ wa pẹ́kípẹ́kí o, ó súnmọ́ wa pẹ́kípẹ́kí, àánú Olúwa kò tún jìnnà mọ́, ó súnmọ́ wa pẹ́kípẹ́kí.
Àánú Olúwa
kò tún jìnnà mọ́, ó súnmọ́ wa pẹ́kípẹ́kí, àánú Olúwa
kò tún jìnnà mọ́, pẹ́kípẹ́kí.
ó súnmọ́ wa Bí wọ́n bá mọ̀ pé Ramadana yìí àánú Olúwa ni tó súnmọ́ pẹ́kípẹ́kí, dákun bá ń sọ pé àánú Olúwa kò tún jìnnà mọ́, ó súnmọ́ mi pẹ́kípẹ́kí.
Àánú Olúwa kò tún jìnnà mọ́,
ó súnmọ́ mi pẹ́kípẹ́kí. Wa náà lọ́tún wí, àní àánú Olúwa kò tún jìnnà mọ́, ó súnmọ́ mi pẹ́kípẹ́kí, àánú Olúwa kò tún jìnnà mọ́, ó súnmọ́ mi pẹ́kípẹ́kí. Ẹni ọba wa mọ̀ kó súnmọ́ òun náà kó náà wá wí tiẹ̀ ńlé pé àánú Olúwa kò tún jìnnà mọ́ o, ó súnmọ́ mi pẹ́kípẹ́kí.
Àánú Olúwa kò tún jìnnà mọ́, ó súnmọ́ mi pẹ́kípẹ́kí.
Ọlọ́run ó ti súnmọ́ pẹ́kípẹ́kí yìí, Ọlọ́run mọ́sàájì ọba wa dáadáa.
واعلم بأنك لن تقوم بحقه حتى تكون تصومه وتصوم.
Gbogbo dáhùn wí yìí, ẹ̀rí wà lérí ẹ̀ nínú Al-Qur'ani ni o. Ọlọ́ni wa idha sa'alaka ibadi anni fa inni qarib.
وإذا سألك عبادي عني فإني قريب.
Nínú Suratul Baqara, àyè kan náà ní gbogbo àwọn àyà yìí wà. Nínú Suratul Baqara yìí náà ni àyà náà tẹ̀lé ra wọn. Nítorí ẹ̀ là ń fi ń rí ìdánilẹ́kọ̀ọ́ pé ààwẹ̀ yìí, oṣù Ramadana yìí gan lọ́lọ́run ń tọ́ka sí fún wa púpọ̀. Ǹjẹ́ ń gbọ́ mi yé dáadáa? Nínú tí mùsùlùmí tó gbọdọ̀ mọ̀ tá a fi gbé oṣù yìí sínú ọkàn, tá a fi bàbàrà rẹ̀, tàkìtì àrùṣ. Mùsùlùmí gbọdọ̀ mọ̀ pé àṣé ojú ọ̀nà la wà, àsínú ìgbẹ́. Ọlọ́ni fáliyẹ́sítẹ̀gì ibúlí wàlíyúmínú bí la'allahum yarshuduna.
قريب أجيب دعوة الداعي إذا دعاني فليستجيبوا لي
Waliyuminu bi la'allahum yarshudun. Ọlọ́run ní bí wọ́n bá wá ń pè wá, àwọn Ọlọ́run tá a wá ń gbọ́ àdúrà wọn, tá à ń sì ń gbà, tá à ń ṣe é fún wọn, wọ́n wá rí i pé àsáwọn ọ̀sọ́nù. Ìkànnì ọmọ àlùbáríkà ó béèrè béèrè kan ní afáàmì kọ́mọdé ọ̀gbó béèrè.
Kí ló béèrè?
Ó ní kí ló fi hàn wá ipójú ọ̀nà la wà yìí? Sẹ́mu pé béèrè ńlá ló béèrè.
Ìbéèrè ńlá ni.
La'allahum yarshuduna nù ni. Mo wá sọ fún un pé ìwọ wo, nínú ẹ̀sìn wa àrí báyìí, nínú ẹ̀sìn wa Ọlọ́run ṣe nǹkan báyìí, nínú ẹ̀sìn wa Ọlọ́run ṣe nǹkan báyìí, nínú ẹ̀sìn wa Ọlọ́run ṣe nǹkan báyìí. Ah, ó ní bàbá, olójú ọ̀nà la wà ń tòótọ́.
فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
Kí n lè wá tètè débi tí ń lọ, bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, àṣé ó yẹ ká wá gbé àwọn ètò kan kalẹ̀ ní àwọn Lárúbá ń pè ní baromij. Ètò tá a gbé kalẹ̀ yìí ní ó wá jẹ́ ká mọ ìwọ̀ tí ń bẹ fún ọjọ́ tá a fẹ́ lò ní Ramadana. Ètò tá a gbé kalẹ̀ yìí ní ó jẹ́ á mọ ìwọ̀ tí ń bẹ fún òru nínú oṣù yìí. Ètò tá a gbé kalẹ̀ yìí ní ó jẹ́ á mọ ẹ̀tọ́ tá a ṣe fáládùúgbò wa, tá a ṣe fáwọn òbí wa, tá a ṣe fẹ́ni tá a mọ̀, tá a ṣe fẹ́ni tá a mọ̀, tá a ṣe fọ́lọ́hun. Ètò tá a bá gbé kalẹ̀ yìí ni àwọn àfáà wa ní inú ètò tá a wà gbé kalẹ̀ yìí, ẹ̀rí wọ́n wá ní alimuhafasatu ala salawat. A mọ̀ pé inú oṣù àlùbáríkà tí ń bọ̀ yìí o, bọ́ ìbá kírun déédéé tẹ́lẹ̀, dákun, olóko ọ̀yá, olóko àfà, dákun, mo fọlọ́n bí ọ, dákun, gbìyànjú irun rẹ, má fi ráre. Ẹni tí ó kírun tó lóun gbà rẹ̀ dáná aláwẹ̀ gbà ìkànnù. Ǹjẹ́ ń gbọ́ mi yé? Bàbá ní ká kírun, ká má kí lásìkò tó wù wá, ká dún ní má àwọn àrùn yìí láwọn àsìkò rẹ̀, ìkànnù ni. Ẹlẹ́ẹ̀kejì, àtàràwé, ìrun ásámú, ká kí ń jàmá, ká lè jàǹfààní jàmá, àrí ètò tá a gbé kalẹ̀ ni. Bọ́bá wa dòru mọ́gbọ́n ti kí yanáfìlà ásámú, ìwọ náà tún yanáfìlà láàrin ìwọ pẹ̀lú Ọlọ́run.
Allah.
Inú àwọn ètò tá a gbé kalẹ̀ ni. Asarakat, kí sàárọ̀ pọ̀, inú àwọn ètò tá a gbé kalẹ̀ ni.
Allah.
La ilaha illallah. Iftaru saimin, ká fún àwọn tí a rí pé wọn ò lágbára, wọn gbàwẹ̀, kò sí ní wọ́n sínú, ká má retí pé wọ́n ò béèrè náà tá a fi ṣàánú wọn.
Allahu Akbar.
Ètò ni tá a gbé kalẹ̀. Jalasatu zikir, àwọn àyè tí wọ́n ti ń dákọ̀ Ọlọ́run, ká má wọ́n ń bẹ̀, ká má jìnnà síbẹ̀.
Allahu Akbar.
Wà amakinil wáàz, àwọn ibi tá ń ti ń ṣe wáàsí, torí kásìkò yìí ó tó dé, bólórí nǹkan bá fẹ́ sí é, iná ní gbogbo bẹ́ẹ̀ pé pìtìmù ájà tíkẹ́ẹ̀tì, ẹlòmíì ò fowó ra tíkẹ́ẹ̀tì, kò ní ráyè wọlé. Bẹ́ẹ̀ bá wá ní wáàsí wa ń bì kan, ẹ̀ta hóró èèyàn là á máa rí ń bẹ̀. Dákun, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ ní oṣù àlùbáríkà yìí.
Allahu Akbar.
Wal irshadat, gbogbo àwọn ibi tá a ti rí i pé àárí ọ̀nà mọ̀ ń bẹ̀, ká má jìnnà síbẹ̀.
Allah.
Àfàmì Kọ́mọ́rùdín.
Akramakumullah.
Ma'rifat ahkamu siyam, inú ètò tá a gbé kalẹ̀, ìdájọ́ wo ló rọ̀ mọ́ gbààwẹ̀, ó ṣe pàtàkì.
Pàtàkì.
Wàlẹ̀ àdìkárù lazim, àwọn àdúrà wo là á máa ṣe, ó ṣe pàtàkì. Ǹjẹ́ ń gbọ́ mi yé? Nígbà bá fẹ́ sínú ni, bàbá dé sáàrì ni, bóòlà á ṣe jẹ sáàrì, bóòlà á ṣe sínú, kí ni ìdánilẹ́kọ̀ọ́ tí ń bẹ ń bẹ, ó yẹ ká mọ̀.
Ká mọ̀.
Ọ̀gbọ́n mi yé, àfàmì Kọ́mọ́rùdín.
Àgbọ́yé bàbá.
Nínú táàtò sáré ṣàlàyé fúnra wa, ẹ̀rí al-istidad ani tadkhin, kẹ́yìn ó gbìyànjú gbogbo òmùkúmu, ìlòkulò, al-ibtihadu anihu, ká jìnnà sí i. Ó gbọ́n mi yé?
Àgbọ́yé.
Wàlífàjàrà àti ìwà pòkì, aláwẹ̀ ṣe máa lọ já tí ó máa sábà ń tẹ́ káàkiri nínú àwẹ̀.
Àwẹ̀.
Ẹ̀gbọ́n mi yé? Wàsábù, à ń bú ni bí ẹ láyin, dákun, aláwẹ̀ ṣe é.
Èyí ṣe.
Wàlígádọ̀, ọ̀pọ̀lọpọ̀ bínú, aláwẹ̀ ṣe é. Ó la ilaha illallah.
Muhammad Rasulullah.
Àfáàmì Kọ́mọ́rùdín. Alimuwazabatu ọyẹ alákẹ́sìláti ihsan, pàǹbá tí wọ́n ń ṣe dáadáa, ká tó mọ wá pa àwọn èèyàn. Ọlọ́run ní wal asri innal insana lafi khusri illa alladhina amanu.
Innal insana lafi khusri illa alladhina amanu wa amilu salihat.
Wa tawasaw bil haqqi wa tawasaw bis sabri.
Wa bil haqqi
wa tawasaw bis sabr. Ọlọ́run ní bó bá di àsìkò kan níwẹ̀ àsìkò náà la lòódà yìí.
Wal asri.
Ọlọ́run ní innal insana
lafi khusr.
Lákùn ọjọ́ náà ti lọ. Ọlọ́run ní gbogbo àwọn èèyàn, ọ̀nà òfò, ọ̀nà àdánù wọn máa rìn.
Ọlọ́ni illa alladhina amanu, àfàwọn tí wọ́n bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, wa amilu Tí wọ́n ń ṣiṣẹ́ olóore, tí wọ́n ń ṣiṣẹ́ dáadáa, tí àwọn náà ń ṣe dáadáa, tí wọ́n tún ń pèèyàn síbi dáadáa pé wọ́n ṣe dáadáa.
Wa amilu salihati. Watawasaw bil haqqi. Watawasaw bil haqqi.
Watawasaw bis sabr. Tẹ́tí wọ́n ń pèèyàn síbi pé tọ́ ọmọ ìyá rẹ tó lóun ò ní kí ọmọ má wo tiẹ̀, ìwọ ọmọ kí ni mọ̀lẹ́bí rẹ mọ̀jọ́ tọwọ́ rẹ bàjẹ́. Ẹ dákun, àdúrà lókè tá a ṣe, ẹ jẹ́ gbogbo aka tẹ́wọ́, ẹ jẹ́ sọ pé Allahumma barik lana fi Ramadan.
Allahumma Barik lana fi Ramadan.
Ọlọ́run jẹ́ Ramadan yìí tá tí ń bọ̀ wá yìí, Ọlọ́run bá falùbáríkà sí.
Àmín.
Wahdina fihi.
Wahdina fihi.
Ọlọ́run tọ́ wa sọ́nà síbi iṣẹ́ olóore tá a ṣe.
Àmín.
Li ahsani li akhlaq, ìwà rẹ̀ tá a wù ń bẹ̀, Ọlọ́run tọ́ wa sọ́nà rẹ̀.
Àmín.
Fa innahu la yahdi li ahsaniha illa anta.
Àmín.
Ọnìkan ò lè tọ́yàn sọ́nà kókó ọ̀yàn máa ṣe lérí ẹ̀ àyàfi wọ́ Ọlọ́run nìkan.
Àmín.
Wasrif anna sayyi'aha, gbogbo ntí wájú àgbákòónú ẹ̀ tí èjé kú Ọlọ́run ó gbaṣẹ́ lọ́wọ́ èèyàn, Ọlọ́run mọ́sà kàkú òun wájú wa, yíwa ikú òun ọkàn wa.
Àmín. Àmín.
Fa innahu la yasrifu sayyi'aha illa anta. Ìwọ Ọlọ́run náà lọ lè ṣe bẹ́ẹ̀.
Àmín.
Abẹ́ ìwọ Ọlọ́run gbọ́dọ̀ ń ta wí, ọlọ́mọṣá lò ó fún wa.
Àmín.
Àtẹ̀yìn àtàwa náà, Ọlọ́run jẹ́ ọba wa dáadáa o.
Ya Rabb.
Ká gbà á pẹ̀lú rọrùn, ká pa alẹ́ ẹ̀ pẹ̀lú rọrùn, kó mọ̀ wá sí ilé ọ̀kan tó kù. Ọlá subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk, wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.